Kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin ò ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ẹni tó bá ń lépa ohun èrè ayérayé, èrèdí ti ọ̀run, a máa wá àlàáfíà ayérayé nínú Kristi. Nínú Kristi nìkan láti lè ní àlàáfíà ní pípé. Nínú ayé, kí ló wà nínú ayé gan? Hádàhádà, ẹlòmíín ṣògùn owó, kò gbádùn ẹ̀jọ̀ ọdún 3. Ayọ̀ yẹn ò last. Ayọ̀ tí ò last ni ephemeral, marriage, temporal, nǹkan yẹpẹrẹ, nǹkan kékeré. Adùn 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 ìṣẹ́jú 5, ìṣẹ́jú 10, ẹlòmíì ò fi ba ayọ̀ ayẹyẹ jẹ́. Rárá, ọmọ Ọlọ́run alààyè, jẹ́ ká máa wá ohun ti ọ̀run, èrèdí ti ọ̀run, èrè tí ń bẹ ní ọ̀run nípa gbígbé ìgbé ayé àlàáfíà nínú Kristi. Ó ní ká má ṣe réde òru. Ẹni tó ń réde òru, tó ń ṣẹ̀ ń bọ̀ wálé láago 11, tó ṣẹ̀ ń tilé ọtí bọ̀, tó ń bá dáná sí lọ́rùn, tàbí tó wa ọkọ̀ ní speed tó lágbára jùlọ, tó léwu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò ní lálàáfíà, kò ní ní àlàáfíà. Àbẹ́ni tó ń mọtí àmupara, ẹni tó níyàwó ń yàwó, ó ṣẹ̀ parí ní school, ó ṣẹ̀ parí ní university, ó ṣẹ̀ parí masters, tó ń retí ohun rere kó náà gbó rere ṣe nínú ayé, ó lọ kùlùbọ ìyàwó ń yàwó náà lóògùn, ló kú dànù. Gbogbo làálàá rẹ̀ láti ìjọ wá, láti primary school, secondary school, ó kàn dópin bẹ́ẹ̀. Ọlọ́run á ṣàánú fún wa. So nígbà tí Jésù sọ fún wa pé ká dúró nínú òun ká bàa lè ní àlàáfíà ni, ẹ̀yin ọmọ ènìyàn, bẹ́ẹ̀ gbọ́ràn, bẹ́ẹ̀ gbọ́ràn, èrè ń bọ̀, yóò san fún olúkúlùkù bí iṣẹ́ rẹ̀. Má rò wípé à má tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, ìdáríjì ẹ̀ṣẹ̀ wà, èrè náà wà, èrè náà wà. Ẹni tó fi gbogbo ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé ẹ̀ ṣe ohun tó wù ú, tó live reckless life, tí kò gbé ayé tó ní ìtumọ̀, gbàtẹ́ rẹ̀ bá dé náà, yes, ó lè ti gba Jésù, ṣùgbọ́n ara ó béèrè. Bá ti máa ń wí, ara ó béèrè. Kọ́lọ́run kó ṣàánú fún wa. Mo gbàdúrà pé ẹ ò ní gba èrè tìjú, ẹ ò ra àánú gbà lórúkọ Jésù. Kìkì àwọn tí ó bá wà ní ìrẹ́pọ̀ pẹ̀lú Jésù Kristi nìkan ló lè ní gbogbo àwọn nǹkan iyebíye tí ọ̀run yìí, tí wọn yóò sì tún ní ọ̀pọ̀ nǹkan mìíràn. Èyí ni àwọn tí a ti fi ẹ̀jẹ̀ ìràpadà Jésù gbàlà. Ǹjẹ́ a ti gbà ọ́ là? Ayé tó níye lórí, life of value, ayé tó ń gbé ìgbé ayé tó ní ìtumọ̀, ayé tó ní èrèdí tó fi ń gbé ìgbé ayé tó ní ìtumọ̀. The number one thing, ohun àkọ́kọ́ ni wípé kí ayé náà kó wà nínú Kristi. Ǹjẹ́ o wà nínú Kristi? Tó bá sí nínú Kristi, mo rọ̀ ọ́, mo bẹ̀ olórin yẹn ní ṣàárọ̀ wọn jẹ́ẹ́jẹ́. Mo ń rọ̀ ọ́ jẹ́jẹ́ lónìí wípé kó o gba Kristi kí ayé rẹ kó ba lè níye lórí, kí ìníye lórí rẹ, ìtumọ̀ tí o ní àti èdè ìwàláyé rẹ kí ó lè di mímúṣẹ.